A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun Anglican Communion. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, mí sí wa nínú ọ̀rọ̀ rẹ, fún wa ní etí ìgbà àti àyè àgbàṣe, kí a lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín.
Àmín.
Ìbíkà wà láàrin inú ìwé Kọ́ríńtì kínní orí 11, abẹ́rẹ́ kíkà láti ẹsẹ̀ 1. Àkòrí: pa àṣà Kìrìsìtẹ́nì mọ́. Pa àṣà Kìrìsìtẹ́nì mọ́.
Ẹ máa ṣe àfarawé mi, àní gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. Ǹjẹ́ ará, mo yìn yín ní ti ẹ̀yin tí ń rántí mi nínú ohun gbogbo, tí ẹ̀yin ti di ẹ̀kọ́ wọn nì mú ṣinṣin, àní gẹ́gẹ́ bí mo ti fi wọ́n lé yín lọ́wọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀ pé Kristi ni orí olúkúlùkù ọkùnrin, orí obìnrin sì ni ọkọ rẹ̀, àti orí Kristi sì ni Ọlọ́run. Olúkúlùkù ọkùnrin tí ń gbàdúrà tàbí tí ó ń sọ tẹ́lẹ̀ tí ó bo orí rẹ̀, ó ṣe aláìbọ̀wọ̀ fún orí rẹ̀. Ṣùgbọ́n olúkúlùkù obìnrin tí ń gbàdúrà tàbí tí ń sọ tẹ́lẹ̀ ní àìbo orí rẹ̀, ó ṣe aláìbọ̀wọ̀ fún orí rẹ̀, nítorí ọ̀kan náà ni pẹ̀lú ẹni tí ó fárí. Nítorí bí obìnrin kò bá bo orí, ẹ jẹ́ kí ó rẹ́ irun rẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n bí ó bá ṣe pé ohun ìtìjú ni fún obìnrin láti rẹ́ irun tàbí láti fárí rẹ̀, jẹ́ kí ó bo orí. Nítorí nítòótọ́ kò yẹ kí ọkùnrin kí ó bo orí rẹ̀, níwọ̀n bí òun ti jẹ́ àwòrán àti ògo Ọlọ́run. Ṣùgbọ́n obìnrin ní í ṣe ògo ọkùnrin. Nítorí ọkùnrin kò ti ara obìnrin wá, ṣùgbọ́n obìnrin ni ó ti ara ọkùnrin wá. Bẹ́ẹ̀ ni a kò dá ọkùnrin nítorí obìnrin, ṣùgbọ́n a dá obìnrin nítorí ọkùnrin. Nítorí èyí ni ó fi yẹ fún obìnrin láti ní àmì àṣẹ ní orí rẹ̀ nítorí àwọn áńgẹ́lì. Ṣùgbọ́n ọkùnrin kò lè ṣe láìsí obìnrin, bẹ́ẹ̀ ni obìnrin kò lè ṣe láìsí ọkùnrin nínú Olúwa. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Pa àṣà Kìrìsìtẹ́nì mọ́. Kí ni àṣà Kìrìsìtẹ́nì? Ohun tí a ń pè ní àṣà Kìrìsìtẹ́nì ni àgbékalẹ̀ ìjọ ètò Ọlọ́run, àgbékalẹ̀ ètò Ọlọ́run nínú ìjọ rẹ̀. Àwọn nǹkan tí wọ́n kà fún wa, àwọn kókó kókó tá a rí dìmú náà níbẹ̀ ni wípé Paul jẹ́ kó yé àwọn obìnrin ní ìgbàanì wípé ní Kọ́ríńtì pé kí wọ́n kíyèsí bí wọ́n ti ń sin Ọlọ́run, nípa pé sísin Ọlọ́run pẹ̀lú ọ̀wọ̀ àti ìbẹ̀rù, kí wọ́n lọ jọ́sìn ní Ọlọ́run láì jẹ́ pé wọ́n ṣí orí wọn sílẹ̀. Ṣùgbọ́n láwùjọ òde wa òní, a ò ná ní pé ká lọ borí nígbà tá a bá fẹ́ sin Ọlọ́run, torí pé àṣẹ ni ó jẹ́, gẹ́gẹ́ bí wọ́n ní ọkọ ni olórí aya, bí aya náà ti jẹ́ olùrànlọ́wọ́ sí ọkọ. Àwọn méjì wọ́n ní wọn ò ju ara wọn lọ. Ṣùgbọ́n fẹ́ ká di mọ̀ fún wa wípé Ọlọ́run fún wa ní ìkìlọ̀ àti ètò ìsìn láti mọ bí a ti ń jọ́sìn fún un, tí a fi ní ìdáhùn sí àdúrà wa nínú ọ̀rọ̀ rẹ̀. So Kọ́ríńtì yìí ó fẹ́ ká mọ̀ wípé sísin Ọlọ́run pẹ̀lú ìwà mímọ́ àti ìbẹ̀rù pẹ̀lú ìfi ọ̀wọ̀ fún Ọlọ́run ó jẹ́ pàtàkì nínú ayé ọmọ Ọlọ́run. So ẹ̀yin èèyàn nínú Olúwa, a fẹ́ ká mọ̀ wípé jíjọ́sìn nínú Ọlọ́run ṣe pàtàkì nípa ká bọ̀wọ̀ fún pẹ̀lú kí àwọn obìnrin wa kí wọ́n borí wọn, kí wọ́n má lọ ti torí ohun tó a ti rí láwùjọ òde òní ká lọ yapa nínú ètò àti àṣà ètò Ọlọ́run.
Ẹ ṣé àlùfáà. Ní àfikún, ará nínú Olúwa, àwọn ìtọ́ni tó mọ́gbọ́n wá, wọ́n wá láti inú ọkàn tí ó ní ìmísí nínú ilé Ọlọ́run ní àkókò yìí fún ìjọsìn wa. Ohun tó ní ta ní láti ṣe ni láti jẹ́ atọ́nà àti mú kí ìjọsìn wa kí ó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run nípa aṣọ wíwọ̀ wa, nípa ọ̀rọ̀ sísọ, nípa ohun tá a máa ń ṣe gẹ́gẹ́ bí àwọn ètò tá a tò sílẹ̀ nínú ìjọ. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni ò bá àṣà Kìrìsìtẹ́nì mu. Àṣà Kìrìsìtẹ́nì ni kí a fi ara jọ Kristi. Ohun tí Kristi sọ fún wa wípé ká máa ṣe láti lè jẹ́ kí ó ṣe ìtẹ́wọ́gbà, kí ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹlòmíràn, ìmúra rẹ̀ wá sílé Ọlọ́run á mú kí ẹlòmíràn kó kọsẹ̀. Nígbà tí ènìyàn bá wá sílé Ọlọ́run, Tó wọ aṣọ bí ẹni tó lọ sílé ijó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ tàbí ní àyíká rẹ̀, àwọn ni ó wò ó títí títí tí ìjọsìn ò fi parí. Ó ti fi ìhùwàsí rẹ̀, aṣọ tó wọ̀, ó ti fi mú wọn kán kọsẹ̀ torí pé wọn ò wá jọ́sìn. Ẹ béèrè lọ́wọ́ mi wípé ṣé òun náà wá wò nílé ìjọsìn ni? Òun kọ́ náà wá wò, ṣùgbọ́n ó jẹ́ olùdènà sí ìjọsìn wọn torí wípé wọn ò ṣáà jẹ́ afọ́jú, wọ́n lajú sílẹ̀, wọ́n ń rí, wọ́n ń wò. Kò sí bí èèyàn ó ṣe jókòó lẹ́gbẹ̀ẹ́ nìkan tí ò ní wò. Wíwò tó wò ó ti mú kí ọkàn rẹ̀ kó ro èròkerò, ó ti mú kí ó ro ohun tí kò yẹ kó rò, ó ti jẹ́ ìdènà. Nínú ìwé Paul Apostoli sí àwọn ará Róòmù orí 14, ó sọ fún wa wípé ará, ẹ má ṣe, ẹ jẹ́ kí a jẹ́ olùdènà sí àwọn ẹlòmíràn, ká máa kíyèsí ara kí òmìnira wa kó má ṣe di ohun ìkọ̀sẹ̀ fún àwọn ẹlòmíràn. Òmìnira nítorí pé a lè wọ ohun tó wù wá, a wà lábẹ́ oore ọ̀fẹ́, kò yẹ kó jẹ́ olùdènà sí ẹlòmíràn. Ọ̀pọ̀lọpọ̀ ìhùwàsí wa ló mú kí ẹlòmíràn kó kọsẹ̀ torí pé olórí ẹ̀sìn ó ń ṣe báyìí, olórí ẹ̀sìn ó ń ṣe báyìí. Àwa náà a ti gbà pé ohun tí olórí ẹ̀sìn bá ti ṣe, òun náà ni gbogbo ènìyàn gbọ́dọ̀ tẹ̀lé. Ohun tí à ń sọ fún wa lónìí ni wípé àṣà Kìrìsìtẹ́nì ni pé ká sin Ọlọ́run pẹ̀lú ìbọ̀wọ̀, pẹ̀lú ìwà mímọ́ ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó wọ̀. Bá a ti ń ṣe yìí, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Aṣọ tá à ń wọ̀, ọ̀rọ̀ ẹnu wa, bá a ṣe ń hùwà láwùjọ, ẹ má jẹ́ kó jẹ́ ìdènà sí ẹlòmíràn. Kí a jẹ́ kí ìhùwàsí wa kó jẹ́ àṣà tí Kristi tó fi lélẹ̀ fún wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Fífi ọlá fún Kristi gbọ́dọ̀ jẹ́ àfojúsùn ìfarahàn wa nígbà gbogbo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa bùkún fún wa, fún wa ní etí ìgbọ́ àti àyè àgbàṣe kí àkókò ìgbàlódé yìí kó má ṣe gbà wá kúrò nínú ìfẹ́ Kristi àti àṣà wa.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àlàáfíà fún yín.